Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Náà gbogbo ẹni tí a bá fẹ́ wo program wa yìí tí máa wù yín láti máa wò, ẹ máa lọ orí YouTube, Albarika TV, níbẹ̀ lẹ́tì máa rí wò Albarika TV, níbẹ̀ ní gbogbo wa àti wa tá a sì yàn ìmọ̀ wa.
يظنون بي خيرا وما بي من خير، ولكنني عبد ظلوم كما تدري.
Àfáàrẹ ni.
سترت عيوبي كلها عن عيونهم والبستني ثوبا جميلا من الستر، وصاروا يحبوني وما أنا بالتي تحب، ولكن شبهوني بالغير. ولا تفضحني في القيامة بينهم، وقل لي يا مولاي في موقف الحشر، وقل لي يا مولاي في موقف الحشر. إلهي عبدك العاصي أتاك مقر بالذنوب وقد دعاك.
إلهي عبدك العاصي أتاك.
إلهي عبدك العاصي أتاك مقر بالذنوب وقد دعاك. وإن تغفر وأنت لذاك أهل، وإن تطرد فما يرحم سواك، وإن تطرد فما يرحم سواك. فما لي لا أنوخ على خطاي وقد بارزت جبار السماء. قرأت كتابه وأضيت سرا لازم بليتي ولزمراي.
Méjìndé dídà.
بلائي
Wo, ìwọ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ọmọ kéèké tí ń bọ̀ bẹ́ẹ̀ wọ́n ti pọ̀ sí.
لا يقاس به بلاء، وآفاتي تدل على شقاء، فيا ذلي.
Ṣàkọ́ i àbí ṣàkà i.
وآفاتي تدل على شقائي.
Tọ́.
فيا ذلي إذا ما قال ربي إلى النيران ذوقوا ذا المراي.
Allahu Akbar.
فهذا كان يأذيني مرارا ويزعم أنه من أوليائي. تصنع للعباد ولم يردني، وكان يريد بالمعنى سواي، وكان يريد بالمعنى سواي.
Ẹ Jẹ́ kí bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Kò sí tó tó orúkọ yẹn mọ́, torí pé bàbá wa Láàjì Àgbà
رضي الله تعالى عنه.
Ẹni bá tún wíbẹ̀ lẹ́ẹ̀kan sí ọ̀là alùbáríkà.
رضي الله تعالى عنه.
Bàbá ní bisimilahi rahman rahim, ismullahi al-azam, wọ́n ní ń bẹ láàrin ẹ̀, ẹnìkan wà mọ́ bí ó wà ń bẹ. Ọlọ́run wọlá bá ti dákọ̀ ẹni náà, mọ́sà sórí ẹ̀ fún gbogbo wa.
آمين.
Ẹjá tó bẹ̀ lẹ́ẹ̀kan sí.
آمين.
Bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Ẹ wá wí lẹ́lẹ́kẹta.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahman rahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
Ọlọ́run
الله.
Bá wa kẹ́ àfáàgbà.
رحمة الله رحمة الله Àmín.
Àwọn tó bí wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn. Bàbá wa Aláàjì Àgbà, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn tó bí wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Bàbá oníwàásí àgbáyé, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Àwọn tó bí wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Gbogbo àwọn àlùfáà wa pátá tí wọ́n ń jẹ́ ọmọ kí ó fún bàbá wa Aláàjì Àgbà àtàwọn tí èsì Aláàjì Àgbà gan tó jáwọn ẹni Ọlọ́run, gbogbo wọn tí wọ́n ti lọ, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
آمين.
Bisimilayi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ẹ dákun, ẹ̀yin tẹ́ ń gbé ọmọ wáyé, ọ̀dà ìkọ́ àmọ́ sọ fún yín pé kẹ́ ẹ máa jókòó ń ta, torí kìíní tẹ́ gbọ́ tá à ń wò yìí láìfù ni ayé ń wò wá báyìí ni, kì í ṣe pé àbí wọ́n ń gbọ́ àwa nìkan là ń wòra ayé. Ẹ dákun, bóyá máa wá fún yín ní kẹ́ ẹ máa jókòó ń ta, a máa wò yín bí omi ẹ̀rọ lọ́ọ̀kan wò pé ẹ̀yin náà máa gbọ́ ohun tá à ń wí bẹ́ẹ̀. Ṣé ẹ ti gbọ́? Bẹ́ẹ̀ bá sì rí pé kò fẹ́ gbà kọ́ dákẹ́ nígbà tí èsì pé wá tà láyé ni ẹ fi bọ́ lẹ́nu kọ́ máa mú sódìlẹ̀ láì parí, omi òkúkú lè tán bẹ́ẹ̀. Ẹlẹ́kùnrin sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Ọlọ́run dákun, ọbẹ̀ lórí sí àmànù òjòkó wa yìí, àfáàwọ̀ ẹlẹ́kẹ́ èdèrí, bàbá wa gbẹ́tì ni, bàbá wa sàmà ni, bàbá wa ọ̀rẹ́ mi ni. Àtọ́ ó ti dé, àfá ńlá ni ò nítẹ̀ ẹ̀gbá, nítẹ̀ ẹ̀gbá, níta kúdí mọ́, nítẹ̀ ẹ̀gbá, àfá ńlá nù. Gbogbo wa bẹ́ẹ̀ pátá, ó fi wá dé rẹ̀ ìjà mọ́ kọ̀ọ̀kan tá a lè mọ́ dákọ̀ yín. Oore tọ́lọ̀ ń bá ṣe fáwọn tí mo dákọ̀ yìí kó ṣe fẹ́yìn náà.
آمين.
Èyí tó bá wá ṣe fún gbogbo yín kọ́ mọ́ yọ èmi lé àtàwọn ọmọ mi.
آمين.
Ẹlẹ́kùnrin tún ṣe àmì lẹ́ẹ̀kan sí.
آمين.
Ẹ máa bọ̀, ẹ máa jókòó dẹ́gbẹ̀ẹ́ mi báyìí, kò sí nǹkan kan. Ẹ máa wọlé bọ̀, ẹ máa jókòó báyìí. Ẹ̀yin náà máa bẹ Ọlọ́run kówó dé ká. Wọ́n rìkọ́ọ̀dù, wọ́n rìkọ́ọ̀dù. Ẹ má dààmú ẹ̀, ẹ bá ti rọra sọ fún mi, máa bọ̀ báyìí. Máa bọ̀ lọ́dọ̀ wa báyìí. Ìjókòó wájú mi báyìí. Ẹ̀yin ìyá wa obìnrin, àwọn ọmọ yín ò yẹn jù.
آمين.
Wọ́n sì lálùbáríkà.
آمين.
Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ìbímọ nínú, ẹ̀yin tẹ́ ń wá nínú jàmá mi, ẹ̀yin tẹ́ ń bá ń fẹ́ nínú ọkọ Ọlọ́run ó ṣe fún yín.
آمين.
Bẹ́ẹ̀ náà ni ó ṣe fáwọn ọ̀dọ́ tí ó ti níyàwó, tó bá kàn gbàtẹ́ bá níyàwó yìí tẹ́ bá fẹ́ ní kọ́lọ́run ó ṣe fún yín.
آمين.
Gbogbo àwọn alárànṣe wa lórí ìjòkó yìí, àmú mínírààsì lálẹ́ yìí. Ẹ̀ à nífẹ̀ẹ́ yín obìnrin o, torí àwọn míì ń bẹ wọn ò wá, wọn èyí wá tẹ̀tẹ́lẹ̀.
Àmọ́ gbà wọ́n ti wá gbọ́ pé wọ́n ní wọ́n ó mú mínírààsì lónìí, ẹ̀yin tẹ̀ ń wá tẹ̀ tẹ́lẹ̀ á dá yín mọ́. Ẹni onígbọ̀wọ́ jòkó yìí ní gbogbo ojoojúmọ́, òun náà ni Alhaji wa Sharafadeen Ọlánrewájú ní UK, United Kingdom, ńbẹ̀ lọ wà. Alhaji wa Sharafadeen Ọlánrewájú, ọlọ́mọ palẹ́kún.
Àmín.
Ọlọ́mọdọ̀rọ̀ ẹ̀rú.
Allahumma àmín.
Ọbẹ̀ lórí rẹ̀ èdè rí gbogbo àwọn ọmọ ìyá wa nílùú òyìnbó pátápátá, ọkùnrin wọn, obìnrin wọn. Túndé Otto ní o, Ismail Akago ní o, Alhaji wa Saula lamẹ́ríkà ní o, gbogbo àwọn tí ń dákọ̀ ya Amẹ́ríkà wọn wà. Sharafa lòun bẹ ní UK, Bọ́lá Fúnṣọ́ ní London ní o, alájà wa Adéwùmí, alájà wa Abímbọ́lá, gbogbo àwọn tí ń kà ní Amẹ́ríkà ni wọ́n wà. Bá a ti wà yìí, wọ́n ń bẹ lórí àwọn náà, wọ́n mú wà lọ́wọ́ báyìí. Gbogbo wọn pátápátá, ó fi wá dérí àwọn tiwa ní Nàìjíríà, àwọn olólùfẹ́ wa ní Nàìjíríà, kọ́dẹ̀ ẹni tá a mọ̀ olólùfẹ́ wa sí ni. Ọlọ́run o, dákun mọ́sà wọlé òní ọjọ́ Jímọ̀ yìí, wọlé àlùbáríkà ọjọ́ Jímọ̀, àtòkè òkun, àwọn èèyàn wa ti ń bẹ lọ́hùn, àtàwọn tá à ń bẹ Nàìjíríà, gbogbo àwọn olólùfẹ́ wa pátá tí wọ́n máa ń pè ní fans tí wọ́n jẹ́ tiwa. Ọlọ́run wọlé Qur'anul Azim, tí kálukú máa ń fẹ́rẹ̀, Ọlọ́run ó ṣe fún wọn.
Àmín.
Àwọn tòkè òkun wọn kéré oko wálé.
Àmín.
Àwa ti Nàìjíríà níta bá fọwọ́ kàn, Ọlọ́run jẹ́ ọmọ alálùbáríkà.
Allahumma àmín.
Ẹsẹ̀ àmín lẹ́ẹ̀kan sí.
Àmín.
Bisimilahi inna atayna.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Àmín.
Ìkànnì àwọn àlùfáà ó wúra rẹ̀ títí bẹ́ẹ̀ ti fi mí sí ẹni tí ọmọ bá yín sọ̀rọ̀ yìí, ẹ̀yin lẹ́yìn mi pé mi ní kí n máa sọ̀rọ̀. Nígbà wọn wá yàn kọ́ máa sọ̀rọ̀ bẹ́yìn ti yàn mí. Ó ní ya Rabbi inna zunubi fil wara azumat.
Ya Rabbi inna zunubi fil wara azumat. وليس لي أمل في الحشر ينجيني.
وقد أتيت بالتوحيد يذهبه حب النبي وهذا القدر يكفيني.
وقد أتيت بالتوحيد يذهبه حب النبي وهذا القدر يكفيني.
Ẹni sallallahu alayhi wa sallam. Kí ló wí?
حب النبي وهذا القدر يكفيني.
Ẹlẹ́kùn ẹ̀ wí bẹ́ẹ̀.
حب النبي وهذا القدر يكفيني.
Ọlẹ́yin tẹ́ ní sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní sọ̀rọ̀.
إن ذنوبي.
Máa bọ̀. Máa bọ̀ tààrà báwọn. Ee.
إن ذنوبي.
Má máa sùn lọ, ajánásì máa jánásì lọ ni.
يا ربي إن ذنوبي في الورى عظمت.
La ilaha illallah.
وليس لي أمل في الحشر ينجيني.
Ah, ó lè mi lẹ́ni wá sọ̀rọ̀. Ya Rabbi, Ọlọ́run mi o. Inna dhunubi.
ذنوبي.
Dájúdájú èmi tí ń bá yín sọ̀rọ̀ tí mo ní kí yín lọ nípa Ọlọ́run yìí. Ah, ẹ̀ṣẹ̀ tèmi gan-an.
في الورى عظمت.
Láàrin ẹ̀dá tọ́lọ́run ọba dá, azumat gbangba báyìí ni tèmi ju tàwọn ẹ̀dá Ọlọ́run lọ.
يا رب إن ذنوبي في الورى عظمت. وليس لي أمل في الحشر ينجيني.
Ó ní bẹ́sẹ̀ mi ti wá tóbi ni o, èmi tí ń kí yín lọ nípa Ọlọ́run yìí, èmi lẹ̀ṣẹ̀ mi sì tóbi yìí, àmọ́ bẹ́sẹ̀ mi ti wá tóbi náà, Walaysa li amalun fil hashri yunjini.
وليس لي عمل في الحشر ينجيني. وليس لي عمل في الحشر ينجيني.
Ah, ó ní walaysa li amalun fil hashri yunjini, mọ̀ wá ní sẹ́kàn, kò sẹ́kàn fún mi pèsè ẹ̀rí kan tí mo ṣe ní fil hashri, tó ti pé tó bá di ijó àkójọ níwájú ìwọ Ọlọ́run, yunjini, tó lè kó mi là. Ó ń torí pé gbogbo tí ń pè é má ṣeun, òun gan lèmi ń ṣe. Ọ̀rọ̀ tí ń pè é má sọ òun, ìní ń bẹ lẹ́nu tèmi. Ìrìn tí ń pè é mọ́rin tí ń kí yín lọ pé Ọlọ́run ní ẹ jìyà o, ìrìn nìgan lèmi fi ń ṣe bàtà lèmi rìn. Walaysa li.
وليس لي عمل في الحشر ينجيني.
Ẹ dákun, ẹ wí bẹ́ẹ̀.
وليس لي عمل في الحشر ينجيني.
Ó ní walaysa li amalun fil hashri yunjini.
فليس لي عمل في الحشر ينجيني.
Kí ló tún wá wí?
وقد أتيت بالتوحيد يذهب حب النبي وهذا القدر يكفيني.
Ẹ wá hó pé sallallahu alayhi wa sallam.
النبي وهذا القدر يكفيني.
Ó ní wákàtí ataitu bit tawhid yasahabuhu, àmọ́ mo wá dé ìwọ Ọlọ́run, tòun tẹ̀sẹ̀ mi, tòun tọ̀rọ̀ mi, tòun tìrìn mi, tòun ta ìṣedédé mi náà tí ọ̀dà ni, mo wá dé wá bá wọ Ọlọ́run.
بالتوحيد يذهبه.
Ayin pẹ̀lú mọ̀ nípa àwọn Ọlọ́run tí ó sì mú gbogbo tí mo wí ni tí ó sì mú lọ. Ó lè tọ́ wa ga jù nú ẹ̀.
حب النبي وهذا القدر يكفيني.
Ẹ sì dákẹ́.
حب النبي وهذا القدر يكفيني.
Ó ní wọ́n máa bọ̀, ẹ wo, ẹ gbà báyìí, ẹ máa bọ̀ wá, àyè ń bẹ wájú mi, àwọn aláǹkárá tọ́jọ́ ra wọn, ẹ máa bọ̀ wá, ẹ máa bọ̀ báyìí. Wọ́n àti ẹ̀sìn wo gbà tẹ́ ẹsẹ̀ ń bọ̀ láti mọ́ndà lálẹ́ ń bọ̀ ní. Hubbun nabi yé.
وقد أتيت بالتوحيد يذهب حب النبي وهذا القدر يكفيني. حب النبي وهذا القدر يكفيني.
Àǹkárá wọn jọra wọn, nígbà wọn sì ń bọ̀, ẹ máa wọ Ọlọ́run, wọn ò lè mọ̀ pé wájú ara wọn làwọn ó jòkó. Ẹ wà ara Ọlọ́run báwọn bí ìgbà wọn pẹ̀lú àwọn pẹ́sà jàjọ máa lọ ibi kan náà láti jọ jókòó. Yìí sì fẹ́ dà yín rú bá pé wọ́n bọ́ sí yìí, àwọn jókòó báwọn.
وقد أتيت
Olùmọ̀ wá dé ìwọ Ọlọ́run, mọ̀ wá dé wá bá ọ.
بالتوحيد يذهب
Hubbun nabiyyi wa hazal qadru yakfini.
حب النبي وهذا القدر يكفيني.
Ah, ó ní mo wá gbédé kí n mo gbédé rí hubbun nabiyyi, ìfẹ́ ànábì Muhammad. Ó ní mo gbé ìfẹ́ ànábì Muhammad dé. Wa hazal qadru yakfini. Ah, èyí wọn náà tó mi ń kádàrá pé gbogbo àbá tiẹ̀ ní gbogbo ẹ̀sẹ̀ tí wọ́n sá tiẹ̀ nífẹ̀ẹ́ ànábì Muhammad. Tọ́pìkì wa lónìí, ọ̀rọ̀ wa lálẹ́ yìí, òun ni ìjìyà òkú nínú sàárè. Ìjìyà òkú nínú sàárè. Ẹ̀rí gan àṣà kẹrin wájú Ọlọ́run jáde kìámà. Ẹ̀yin jàmá, ẹ jẹ́ àṣìṣe rí o. Ẹ̀yin jàmá, ẹ jẹ́ àṣìṣe rí o. Ẹ̀yin jàmá, ẹ jẹ́ àhùwà rí o. Ẹ̀yin jàmá, ẹ jẹ́ àrìnrìn rí o. Ẹ̀yin jàmá, àlọ́ àbọ̀ wa ẹ jẹ́ ọmọ o.
Àlọ́ àbọ̀ wa, ẹ dákun, ẹ jẹ́ ọmọ o.
رأيت أخ الدنيا وإن كان ساويا على سفر يسرى به ولا يدري. ومن هذه الأيام إنك قائد على الأرض في الدنيا وأنت تسير.
Bàbá ní kú mọ́ ní ìbádà, á kú yìí náà ni. Wọ́n wá béèrè pé ọkọ àwọn alájà ńkọ́? Wọ́n pé wọ́n ti kú pẹ́. Wọ́n wá béèrè pé ìyàwó alájì tiẹ̀ ńkọ́? Àá sọdún 14 kọ́ yìí, wọ́n ti kú.
وسيرك يا هذا بطين سفينة.
Náà ni.
يقوم قرون والقلوب تسير.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم.
Ìṣòro pé yíò yé wa.
بسم الله الرحمن الرحيم.
Dákun tún ṣe, àwọn jàmọ́ ọ̀bọ sàwùsù ní tún ṣe.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bàbá kámẹ́rà.
بسم الله الرحمن الرحيم.
Tabarakalladhi biyadihil mulk.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
Tó tó fún Ọlọ́run, tó tó fún Ọlọ́run. Ọlọ́run okú ìnáwó ayé, Ọlọ́run okú àìkájú àánú rẹ̀ kúrò lára ayé. Alladhi biyadihil mulk, ọba tó ṣe pé gbogbo ọlá ọwọ́ ẹ̀ ló wà. Ọlá àti èyí sọ láti tán, ọlá àtàwọn èèyàn ní tán, àwa tá a lọ lánàá tán. Ẹnìkan ní gbogbo kápá Kwara State ń bẹ lọ́wọ́ ẹ̀ lánàá, ẹnìkan ní ń bẹ lọ́wọ́ ẹ̀ ń jẹta, ẹnìkan ní ń bẹ lọ́wọ́ ẹ̀ ń jẹrin, ẹnìkan ní ń bẹ lọ́wọ́ ẹ̀ ń jàrún. Gbogbo wọn wàá lo àtàwọn tí tó ń bọ̀ tá àti mà àtàwọn tí ó tún lò tá àbá tún sí mọ́. Wọ́n tán, ọlá ni ó tán, Ọlọ́run ó sì máa jọ lọ́hùn.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
Àwọn ọba wọ́n lọ ọba wọn, ọba Ìlọrin ìjàrún, ọba Ìlọrin ìjẹrin, ọba Ìlọrin ìjẹta, ọba Ìlọrin àná. Èmi mọ ọba márùn, mọ̀mọ́ márùn. Mélòó lẹ́yìn mọ́? Ẹ̀yin náà mọ márùn. Àgbẹ̀dì márùn lẹ́yìn náà mọ́. Ọ̀rẹ́ mi, mélòó lẹ́ mọ̀?
تبارك
Ìbọ̀ sórí ọ̀rọ̀ tó rẹ̀ mi sọ yìí, òun ni ó jẹ́ arántí bàbá wa Amadu Alayi lálẹ́ yìí.
رضي الله تعالى عنه.
Ọlọ́mọsà kí bàbá wa Amadu Alayi.
آمين.
Ọlọ́run kó kí àfa wa dáadáa.
آمين.
Bá àfa bá pè mọ́lá Àbíbù, Àbíbù yóò pè ṣéwù ṣéwù, ó lè pè ṣéwù, yóò pè àfa rẹ̀ bí ẹ̀mẹ́ta wáyà kí Àbíbù ìwọ ni ń bá sọ̀rọ̀. Àbíbù ẹni ọkọlà nábì tí jẹ́rí èmi àmọ́ o. Ọlọ́mọsà kẹ́ bàbá wa láyé.
اللهم آمين.
Ẹ béèrè ọ̀kan olóhùn ọ̀mọ́ mọ́tò wá ní Àbíbù ó ń gbàjámà nábì tí jẹ́rí à mọ́ ní wọn ọ̀mọ́.
Ẹ máa wo nǹkan, gbogbo àwọn ọba àní wá lọ sáà láyé, wọ́n sì kó mbẹ́, ó fi wá kan bọ́ òní, Ọlọ́run ò sì kú olójú kan náà.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
Bẹ́ẹ̀ tí ń bá mi ké ni Ọlọ́run ó bùn gbogbo ọlá àlùbáríkà.
الذي خلق الموت والحياة.
Àníbíyádi ilimuliku, èmi ọlọ́wọ́ bá tó ṣe pé gbogbo ọlá, gbogbo oore, gbogbo ohun tí jẹ́ kọ̀ǹtrólù, gbogbo àmọ́ pílánì, ẹ̀yọ́ mọ̀ pílánì, èmi Ọlọ́run ni pílánà. Gbogbo ohun tí ń jẹ́ agbára ọwọ́ mi ló wà. Wa huwa ala kulli shay'in qadir.
وهو على كل شيء قدير.
Gbogbo nǹkan lọ́lọ́run wá lágbára lórí ẹ̀. Ọba Èkó lè pàṣẹ fún wa ń bí báyìí, bẹ́ẹ̀ lọ́ba tiwa náà lè lọ́ọ́ pàṣẹ lọ́hùn. Ẹ wo nǹkan, ọba àgbẹ̀tì ò lè wá pàṣẹ fún wa ní, ọba tiwa ò lè pàṣẹ fún wọn gbẹ́tì. Ẹ wo nǹkan, ẹ wá wo gbogbo àṣẹ yányán, èmi Ọlọ́run mọ̀ wá ní yányán.
وهو على كل شيء قدير.
Bẹ́ẹ̀ ni.
وهو على كل شيء قدير.
Ẹ̀hìn.
الذي خلق الموت
Èmi Ọlọ́run ọba, èmi náà lọ́ba tó ṣe pé mo dá ikú.
والحياة.
Mo sì dá ẹ máa bẹ.
ليبلوكم.
Méjèèjì tí mo dá nì. Àṣẹ liyabluwakum, kí lè bá a fi dán yín wò.
أيكم أحسن عملا.
Èwo nínú yín tí ó ṣe dáadáa, tí ó rìnrìn dáadáa, tí ó hùwà dáadáa, láyìlá, tí ó láníyàn dáadáa nínú yín, ìfi dán yín wò méjèèjì, ẹ máa kú, ẹ máa bẹ, ẹ máa bẹ, ẹ máa la ilaha illallah. Ìfi dán yín wò, àṣẹ ayyukum ahsanu amala.
أيكم أحسن عملا.
Èwo nínú yín tí ó tẹ̀ ṣiṣẹ́ dáadáa nígbà tó bá rántí pé níjọ́ kan lòun ò ní sí mọ́? Tòun ti bẹ́ẹ̀ náà, bá a ti túmọ̀ pé kún bẹ̀yìn náà la kó gbogbo òfun ọmọ adábọ̀ kó òǹkùn ẹ̀ báyìí, àwa ń wẹ ọṣẹ nínú èèyàn nítorí kíni sáà ní ikú mọ́ ni. Nítorí kábàá lówó sáà ní dàálẹ̀ ni. Abíọ́lá dàálẹ̀ ni, àwọn tó tún ju Abíọ́lá lọ nínú owó dàálẹ̀ ni, Bàbá Sàràkí dàálẹ̀ ni. Àṣẹlẹ̀ yabuluwa kan.
ليبلوكم أيكم أحسن عملا.
Kálíbà wọ́ta nínú yín tí ó ṣiṣẹ́ dáadáa, tí ó sọ̀rọ̀ dáadáa, tí ó rìnrìn dáadáa, bàbá fi síbi iṣẹ́ tí ó ṣiṣẹ́ rere, sínétọ̀ nù yín báyà yóò ṣe dáadáa, ẹ̀tẹ̀jẹ́ ayé sáwọn sínétọ̀ wa wọ̀nyí ó sì wọ àlìjánnà rárá. Nígbà yẹn wá lọ pẹ́ èèyàn lọ kó ọkọ̀, àwọn ọkọ̀ tẹ́ máa gbọ́ 150 million, 180 million, èèyàn wá kó kanú lé, ọwọ́ á tó bí 40 bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá rí gbogbo ẹ̀, ọ̀kan bẹ ẹ̀ mà lọ́nà ilẹ̀ Kogi báyìí, èmi ò tiẹ̀ máa ń tẹ́ ń jẹ́. Ẹ lọ wo ọkọ̀ kọ̀ọ̀kan. Ẹ wá béèrè tí kò sẹ́ni tí à ń jẹ nínú fámìlì ẹ̀ ni. Àkàn bẹ nínú fámìlì ẹ̀ wọ́n sì máa ṣépèlé. Àtẹ́lẹ̀ yabuluwa kan ayyukum ahsanu amalan.
ليبلوكم.
Kí lè dán yín wò.
أيكم أحسن عملا.
Èwo nínú yín. Ta ni ó ṣiṣẹ́ dáadáa?
وهو العزيز الغفور.
Afẹ́ ẹlẹ́kẹ́ wa huwa al-azizul gafur. Ọlọ́run tá à ń wí ni al-aziz, ọba abiyì ni. Wọ́n tọrọ yìí fáwa ni iyì gan lòun rẹ̀. Al-gafur, ọba tí ó forí jiyàn. Afa yàyà, kí ni ìyà tí ó jẹ òkú?
Ẹ wá farabalẹ̀, topic wa lẹ́yìn náà ni.
الموت نهاية العمل.
Ikú tẹ́ ẹ rí ni òun ní parí iṣẹ́ fún gbogbo ẹ̀dá. Bọ́ọ̀ bá ti kú, àwẹ̀ tán. Bọ́ọ̀ bá ti kú, yóò kírun tán. Bọ́ọ̀ bá ti kú, ọlọ́bí iṣẹ́ ó ti dé, ọ̀tán. Bọ́ọ̀ bá ti kú, ẹ̀ẹ́n wọ́n ní káfíńtà ni, ọ̀tán. Bọ́ọ̀ bá ti kú, ẹ̀ẹ́n wọ́n ti lọ gáréèjì, ọ̀tán. Ó parí nù. Wàbídáyàtul jazaa, wàbídáyàtul jazaa.
Allah.
Òun náà sì ní ìbẹ̀rẹ̀ ẹ̀san.
اعلموا أن القبر روضة من رياض الجنة.
Ẹ lọ́ọ́ mọ̀. Ẹ lọ́ọ́ mọ̀ pé sàárè tẹ́rí ń àbàtà kan ni o nínú àbàtà àlìjẹ́nà.
أو حفرة من حفر النار.
Aw hufratun min hufari nari, bí ó bá sì jẹ́ bẹ́ẹ̀, àbí kó jẹ́ ọ̀gbun kan nínú ọ̀gbun iná.
ألا وإن القبر.
Àfààní alá ẹ̀tẹ́tí wa innal qabra, dájúdájú sàárè.
لا يتكلم في كل يوم ثلاث مرات.
Lójoojúmọ́ ni sàárè ń bá wa sọ̀rọ̀, lójoojúmọ́ ni ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ náà kọ̀ wá sọ lẹ́ẹ̀kan so, ń sọ ẹ̀mẹ́ta ní wí. Ń bá sínétọ̀ wí, ń bá pírẹsidẹ́ǹtì wí, ń bá vice president wí, ń bá sípíkà àti kẹ́ńwúdù tẹ kóra ìjọ sí House of Assembly, gbogbo yín ní ń bá wí. Chairman local government, sàárè ń bá yín wí, ṣe é gbọ́ ni? Bẹ́ẹ̀ bá gbọ́, ẹ̀wẹ̀ kùlé yẹn àwọn tí wọ́n sin bẹ̀. Ẹ béèrè pé owó dà tí wọ́n rówó nọ́mbẹ̀ wọn. Ẹ béèrè pé mọ́tò tí wọ́n tò kalẹ̀ nígbà tí wọ́n ń bẹ, tí wọ́n tò kalẹ̀, tí wọ́n dá tampoli bò, ṣé wọ́n rí nọ́mbẹ̀ yẹn? Ẹ béèrè.
أتيت القبور فناديتها.
Ẹ dákun, ta lolúwa rẹ̀? Ah. Ẹ̀hẹ́n.
أتيت القبور فناديتها فأين المعظم والمعتكر؟
Kọ̀tán.
وأين العزيز بسلطانه؟
Ọ̀tán.
وأين الذليل إذا ما افتخر؟ تفانوا جميعا وما مخبرا.
Ń yàyà.
وماتوا جميعا ومات الخبر.
Afáyàyà.
حفظك الله.
Má jẹ́ àyà.
لا يتكلم في كل يوم ثلاث مرات.
Ẹ̀yin Buhari Foundation, ẹni náà ẹ̀ẹ̀mẹ́ta ní sàárè mọ́ wá bá wa sọ̀rọ̀ lójoojúmọ́. Èmi ọmọ Musa yọba mi sọ ìní gbọ́. Bí wọn náà ti gbọ́, òun lèmi náà gbọ́. Láwọn ìmáàmù tí wọ́n ń bọ̀ tílẹ̀ máa rọ́, àwọn náà gbọ́. Alùpùpù àǹkálì kì í bá kí ràn ràn, wọn gbọ́. Kò sẹ́ni ó gbọ́. Àwọn olówó Olóòlù wọn a máa bọ̀ ilẹ̀ àmọ́ ọ̀rọ̀, wọn ò gbọ́ tí kú wí. Ikú sì ń bá a sọ̀rọ̀, sàárè ń bá a sọ̀rọ̀.
لا يتكلم في كل يوم ثلاث مرات.
Ẹ mú lọ́wọ́ dáadáa o, ẹ̀ẹ̀mẹ́ta ní sàárè máa bá yẹn sọ̀rọ̀ lójúmọ́.
فيقول أنا بيت الظلمة.
Sàárè ọmọ wa wí báyìí. Sàárè àní Aláàjì, èmi nílé òkùnkùn. Ṣé iná lọ́tà tó ṣe gbìyànjú kékeré yìí, AC lọ́tà yìí, ọ̀ ń bọ̀.
أنا بيت الظلمة.
Ilé òkùnkùn ní mí, èmi sàárè.
أنا بيت الوحشة.
Ilé ayùn ní mí, èmi sàárè.
أنا بيت الدود، أنا بيت الدود.
Ilé kòkòrò ní mí, èmi sàárè.
فيا إخواني.
Sàárè wa ń pariwo ní ìwọ ọmọ ìyá mi.
اعملوا لهذا الضيق.
Yà á ṣiṣẹ́ dáadáa kalẹ̀ torí ìfúnpinpin tí ń bẹ nínú èmi sàárè.
وجدوا في العمل.
Wàá gbìyànjú nínú iṣẹ́ o, mọ́rú iṣẹ́ tó bá ṣe o.
لا تعذبنا الله بعذاب القبر.
La tu'azzibuna Allahu bi'azabil qabri. Ọlọ́run o, má jẹ́ wáńjà pẹ̀lú ìyà sàárè Ọlọ́run. Ah, ta ni ò ṣe ámírí? Ẹ tún ṣe kan sí. Ẹsẹ̀ ẹlẹ́kẹta kókòkè. Ẹ̀yin jama, àwọn kan bẹ́ẹ̀ wọ́n ń jẹ lọ́wọ́ báyìí. Wọn ò sì bí mari tí ó ṣe sàárà fún wọn. Wọn ò bí mari tí ó gbẹ̀yìn wọn, tí ó gbà wọn lọ́wọ́ ìyà yín wájú Ọlọ́run. Àwọn náà ó sì tọ́ ọmọ òun bẹ́ẹ̀. Àlẹ́ ń ṣe bátìdè, gbogbo erin sàárè bàbá rẹ̀ wọ́n tó sí àsí. Ńgbà wọ́n ṣí ọtí, ńgbà tó dójú ẹ̀ tí wọ́n ṣí ọtí báyìí, erin sàárè bàbá rẹ̀ wọ́n ṣe lọ́mọ tí ń ṣe bátìdè, bàbá rẹ̀ ni wọ́n sì sin síbẹ̀ wọn. Ẹ rí i pé ọmọ náà, òun náà ṣe àgbákò bí ti ń ṣe fún bàbá rẹ̀ òun, ọmọ tóun náà bá bí ọwà ṣe bẹ́ẹ̀ fóun náà. Yọmọ wá di pé àìtọ́ rẹ̀ fókù ẹni ó dìran. Oyè ilé wọn nu, oyè ẹbí wọn nu. Kí ni ọ̀sà wa ta jókòó yìí ní ìta ní rántí àwọn tó bí wa? Kódà ìwọ tí ìbá rántí, dákun máa rántí. Máa rántí. Ilé ayùn ni mí, èmi sàárè.
لأن من ترك الصلاة
Torí pé ẹni bá fi ìrun rẹ̀ tí ò kírun.
يعذبه الله بعذاب القبر.
Ẹni bá fi ìrun rẹ̀ tí ò kírun, gbogbo ẹ̀yọ́ máa yá wa tẹ́ ń gbọ́ wa, tẹ́ iná ń tẹ̀lé wa, tá a jọ wà lórí Instagram báyìí. Ah, ẹni bá fi ìrun rẹ̀ tí ò kírun.
يعذبه الله بعذاب القبر.
Abasi Abídèmí ọmọ Sàláwù, ẹni bá fi ìrun lẹ̀ àmọ́ yóò lọ kílọ̀bù. Abasi, ẹni bá fi ìrun lẹ̀ àmọ́ yóò lọ fídì. Abasi, ẹni bá fi ìrun lẹ̀ àmọ́ yóò wá obìnrin lọ. Ha, ẹ lọ sàgbákò nù sáré.
يعذبه الله بعذاب القبر.
Ẹ̀yin obìnrin yìí náà ni ẹ̀yin lẹ́ gbàdúrà lọ́wọ́ ẹlòmíì. Ànàmọ́sí ayé aláṣálátì. Ẹ̀ló, mo ti wà ń tàn bí wíńdò búlù tó ní ma dúró náà mo dúró sí. Ẹ wo nǹkan, wọ́n sì gbé ayé aláṣálátì. Ẹ̀ló, mo ti páàkì sálẹ̀. Mo ti páàkì sálẹ̀. Wọ́n sì gbé Allahu Akbar. Kò sí lọ, ẹ̀yin obìnrin yìí náà ni. Ń gbọ́ Ọlọ́run ó tó ròyìn àlìjánnà, ẹ̀yin náà ló tó fi ròyìn. Ó ní wàhúrò ìnú ká amsali lu'li makinuni jasa'an bima kanu ya'malun. Ẹ̀rí àbí ìsáwákà tó ní gbogbo ẹni tí ẹ bá ṣàdúrà dáadáa kò lè máa rìn òkè. Ẹ̀rí pàwọn afá ti bá ṣàdúrà wọn lè máa jasa'an wàhúrò ìnú ká amsali lu'li makinuni jasa'an bima kanu ya'maluna. Ẹ̀ tí bá ti máa ṣàdúrà dáadáa yóò rántí. Àwọn kàrímù àwọn èyí ṣàdúrà. Àbíkẹ́ àsàlá etí ọkàn wọn lásàlá tún ní ọmọ wa kìkì ní ọmọ wa lọ wa tìrò ń tíra kẹ́kẹ́. Alámasálì alámasàmẹ́ta hùn sẹ́yìdì lè mórí sàlì iná. Àwọn òsè bá àfa gidi kan ni. Ẹ̀hẹ́n.
يعذبه الله بعذاب القبر.
Yu'adhibu Allahu bi'azabil kabri. Ẹ̀yọ́ ọmọ kéwú jẹ́ ń bẹ láàrin ní. Ẹ múra sí kéwú, àdánwò ní kéwú, àgbákò ní kéwú. Bọ́ọ̀ bá ké dáadáa ọ̀daràn. Ìjọba kú wọ nìkan, àdánwò dé. Ẹ bá ń sọ̀rọ̀ mímọ̀ ò tó bẹ́ẹ̀, ó dákẹ́ ni. Ó dákẹ́. Oníwàásí àgbáyé kọ́ àwọn akéwú fá dago 5 rọ̀lẹ́. Oúnjẹ àárọ̀ kò ní jẹ, oúnjẹ ọ̀sán kò ní jẹ. Èmi pẹ̀lú rẹ̀ lájọ wá jẹun àárọ̀ àtọ̀sán. Nígbà bá délé, ọkà ti dírin gìdìn, ọbẹ̀ ti dírin gìdìn. Wọ́n á pé alájà, ẹgbẹ́ wa bẹ́ẹ̀, ẹgbẹ́ wa bẹ́ẹ̀, ẹgbẹ́ wa bẹ́ẹ̀. À ń lọ dípò bàbá nílé kínní. Àà látago àtàárọ̀ tó ti lọ lé kéwú. Pẹ̀lú tútù nínú alájà bàtọ́ jẹ́. Ẹ wá wo bó ṣe lo ayé ẹ̀. Ńlọ́kù ni ọ̀tán nínú ayé yìí. Ẹ múra sí kéwú o. Kéwú èsè àkànké akóńbẹ́ o. Bàbá túnbọ̀túnbọ̀ ó tún kú wíwọ́. Ó kú wíwọ́.
Wọ́n bá gbé nǹkan bẹ́ẹ̀ lómìnira tàbí kí wọ́n wọ̀, kò lè ké láì wọ̀. Ṣe àgbákò dé àbí òde? Àgbákò ń bẹ̀rẹ̀ nu o. Kí wọ́n kọ̀ nǹkan bíi péjì kan, wọ́n wá gbẹ̀mú ká ọ̀ya báwọn afáàtì wa ti ṣe fún wa nù. Wọn kílọ̀kan alájẹ àgbà alájọ aláyọ̀ àtọ̀ wọ nǹkan lọ mástà rẹ̀ ọparí, ó kù sí ọlọ́dọ̀ ntẹ́ lò láago 4 ìrọ̀lẹ́ láǹsáárù kẹ́yìn wa kọ fún yàn láago 3:30, kìí ṣe méjì péré, bóyá bíi 18 níwájú àwọn alájí àgbà sí ni. Ẹ wo nǹkan iyì tó bá sì gbà bẹ́ẹ̀, òun wà sí àgbáyé kọ́ ló ní, ìwọ ló ní. Nígbà bá wọ́n pé Allahu Akbar, la ilaha ọlọ́mọsá bọ́ adúlọ́ ọmọ yìí, Allahu Akbar, tí wọ́n kí wọ́n bọ́ orú ẹ̀ lápò, wọn ò kí bọ́ ọmọ rẹ̀ lápò. Ọmọ rẹ̀ sì mẹ́wàá sí ti mẹ́jọ kúlẹ̀ báyìí. Ọmọ ọlọ́mọ lèmi. Bẹ́ẹ̀ bá ti múra sí kéwú, àdánwò ni. Ọkàn ẹni tí ò múra sí kéwú gan mọ̀ sọ pé tàdá wa ní ìyàdọ̀ rẹ̀ tí wọ́n wá ń pè wọ ilé àfáà nísìnyí, orí pé lérí ibú ni ọ́, yóò sì máa bú ẹni o. Bẹ́ẹ̀ náà ní sí ọwọ́ tó o bá kọ́ yanjú, la ilaha illallah, iṣẹ́ owó sì máa sí pẹ̀lẹ́ ní tí ah mo sì wá yàdọ̀ tiẹ̀ báyìí Ọlọ́run. Wọ́n ló sì lọ́pọ̀tunity, gbogbo mọ́tò ni wọ́n ń gbé wá, yẹ́ máa ké ẹ máa lọ wá dé gàbí six kẹ́ padà wá àti kàrí yọ pẹ̀ nìkan ló Gani dákun mọ̀ bọ̀ wá tó Ọlọ́run dákun ní fún 3,000 dákun mọ̀ bọ̀ wá. Ẹ wà dánwò ẹ̀ ń jẹ́ mọ́ ọ̀dà dánwò àbí ọ̀dà dánwò. Bí kéwú ti rí nu o, bí mímọ̀ ti rí nu o, bẹ́ẹ̀ kọ́ ti rí nu o, Yàyà Sokoto.
ومن يمشي بالنميمة.
Man taraka salat, ẹni bá gbẹ̀rún lẹ̀ tí ó kírun, ẹ̀yin jama, ẹni bá fìrún lẹ̀ tí ó kírun, ọlọ́mọ jẹ́ ìyanu ìyá sàárè. Bẹ́ẹ̀ náà ni ẹni tó bá ti pé òun ò ní sẹ́kàn láyé, àfòfófó, òfófó ni kò sí gbogbo ọ̀rọ̀ ọlọ́rọ̀ ní tí ọmọ sí káàkiri.
ومن لا يستنزي من البول.
Àwọn wọlọ́lọ́wọ́ tún jẹ́ ìyanu sàárè rí, ìyà tí ó tún máa tọ́sọ̀kú nínú sàárè òun ni
من لا يستنزي من البول.
Man la yastanzi'a min al-bawli, ẹ̀tọ́ ìpó tó ń bá tọ̀ tán kìí jẹ́ tọ̀ tán lójú ara àwọn yọ́sà kan tábà bẹ́ yóò kọ́ máa ro sí la, Ọlọ́run ó jẹ́ ìyanu sàárè.
يعذبه الله بعذاب القبر.
Kátó wá sọ pé ìwọ ò tiẹ̀ tábà wíìrì.
من تهاون بالصلاة مع الجماعة.
Àwọn wo lọ́lọ́run ní ó tún tọ́ sí ìyanu sàárè àfànlá ẹ̀ tí máa rá láre ìrun jàmá.
عاقبه الله تعالى بثلاث في القبر.
Ìwọ tó máa rá láre orí ìrun jàmá, wọ́n ṣe sọ́fù sọ́fù sọ́fù, ó jòkó náà ń ta lúdò lọ́nà. Ah, olóhùn owó yẹn di fíìmù yìí o, àwọn ọ̀fẹ́ kún oró yẹn fíìmù, òun wò bọ́ọ̀lù yìí parí o. Wọ́n tó ọ̀rá ìrun jàmá láre, ìyá sàárè ọ̀jẹ̀ ọ́.
فالأولى.
Àṣé ìyà mẹ́ta lọ́lọ́wọ́ wà lóun fi jẹ wọ́n. Alákọ̀ọ́kọ́ yà.
يضيق عليه سؤال منكر ونكير.
Yé Ọlọ́run.
يضيق عليه سؤال منكر ونكير.
Yóò fún ma ìbéèrè mọ̀nkárò àti nàkírì, àwọn méjèèjì tí wọ́n kọ́kọ́ yọ sí wa, ojú wọn kọ̀ọ̀kan yàtọ̀ sí tiwa yìí.
الله.
Wọ́n wá dúdú, gbogbo wa ìdárí wọn agbàlejò wọn o. Wọ́n gbé wa nù sàárè tán, táwọn ti ta tẹ́ǹtì tán pé yá tí bá ẹ̀ mákàrà wà lọ́dọ̀ àwọn aláàjì alágbá. Ọjọ́ bí ẹ̀rín ni tí wọ́n gbé ẹ mú ṣúgà wá, wọ́n ní ṣúgà ò tí dọ́dọ̀ àwọn àfáwà Buhari, wọ́n ní ṣúgà ìdọ́dọ̀ wọn síbí ńkọ́ ṣe ti kú lọ́dọ̀ tiẹ̀ ná. Àwọn méjèèjì dìde, wọ́n ti wà lọ́dọ̀ ẹ̀.
إذا تولى الناس بعد الدفن.
Wọ́n tó wúyẹ mọ́jọ́ wọlé yìí wọ́n wí, òun ti sun lọ́nu rán létí o ṣeun.
إذا تولى الناس بعد الدفن ردت إليه روح للبدن.
Àwa ti yí padà tán láfa wíwo tá a ti yí padà tán, kálukú ti lọ jókòó pé tọ́ ọlọmọsà kẹ kì í tiẹ̀ sọ̀fọ̀ àdúgbò ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀mọ́gbọ́n kan kọ̀fẹ́ kú. Ah, ikú mú, ikú jẹ́ ń pa ni pé ọya àní ó kú lónìí sẹ́, ikú jẹ́ ń pa ni kọ̀fẹ́ kú. Wọn á pé àdúgbò ọ̀rọ̀ Ọlọ́run. Ah, ọ̀fọ̀ kan yìí àyíṣà alimọ́nù kìí ṣe ìjọ eléyìí ṣe ọ̀fọ̀. Ẹ bá àwọn ọmọ rẹ̀ nu àkọ́bí rẹ̀ gan, ọmọ tó bí ní ti lọ bí mẹ́ta, ti lọ bí mẹ́fà. Àbọ̀ òun kò bí gàrí ni wọ́n lóun ni, òun kò bí lukmanu ni wọ́n kò òun ni, gàfárì ti kánú ńkọ́ wọ́n kò òun náà ń bọ̀ lójú ọ̀nà ojú ẹ̀ dé. Múlíkà àtẹ̀kọ́ ńkọ́ wọ́n ké Bàdágìrì ni kọ́dọ̀ ti kọ́ lébi mẹ́ta sọ́hùn, òun náà ń bọ̀ lójú ọ̀nà. Sẹ̀rí Port Harcourt ńkọ́ wọ́n kò òun náà ni. Amúdà ti Kaduna ńkọ́, àbí kán gbogbo wọn nánu rẹ̀ lẹ́kẹ̀sán wọn nánu ni. Ọlọ́run Salimanu yìí sọ̀fọ̀ ọ̀ya kí wọ́n máa dáná.
إذا تولى الناس بعد الدفن ردت إليه روح للبدن.
Bàbá tí wàá ju òkú nu sàárè.